Sanwó-Olú, look at me. I'm on my knees. Mò ń bẹ̀ yín ni. I'm pleading, I am begging you. The wife of the Lagos State Governor. The wife of the Lagos State Governor. I know the governor might be busy because of Lagos activities. The wife of the Lagos State Governor. Ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o. Mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ látàárọ̀ ni. I have not eaten. Bí mo ṣe dé lélẹ́yìí ni mo rí wàhálà tó tún ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State Governor. I'm on my knees. Look at me. I'm still on uniform. I'm on my knees. Ah, ní èèyàn kọ́kọ́ o. Ah, lẹ́bí àlára o. Wà á ní Ọlọ́run ọba. Èmi ò sọ pé kò I'm not trying to say Wunmi doesn't know what happened. But let them wait. Let them wait for the judge to give his to, let them wait for the judge. Tó bá pa ọmọ yìí fún tó, Ọlọ́run ò ní jẹ́ kó pa ọmọ yìí fún wa, because I don't even know what to say. For the past 7 months, for the past 7 months, they've been dragging her, they've been cursing her son, they've been swearing for her son. They swear for Liam this, they swear for Liam today. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó o bá fi negative comment sórí live tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n máa gbé ẹ̀gbìn bí iṣu ni, wọ́n máa gbé ẹ̀gbìn bí iṣu ni. Gbogbo ẹ̀yin tí ẹ bá fi negative comment sórí live yìí tàbí tẹ bá flag live tí mò ń ṣe yìí, ẹ ní kú síbi táṣọ yín wà. Wọ́n máa mú aṣọ yín bá yín nílé ni, ní agbára Ọlọ́run. Tó bá jẹ́ pé abẹ́ Wùnmí ni, abẹ́ obìnrin ni Wùnmí ti jáde, tó o bá fi negative comment àbí tó flag live tí mò ń ṣe yìí, wọ́n máa mú aṣọ ẹ bá ẹ lé ni. Ó ní kú síbi táṣọ ẹ wà. Níjọ́ tẹ́bí bá ń gbọ́ ọ̀nà báyìí, ìjọ́ yẹn ló máa jáde sọ́nà. Níjọ́ tẹ́bí bá wà lé, wàá wà lé. Excuse me. Excuse me, please. Wàá wà lé níjọ́ tí ebi bá ń palẹ̀, wàá wà lé níjọ́ tẹ́bí bá ń pa ọ̀nà. Ó ní kú síbi táṣọ ẹ wà. Tó bá fi negative comment sórí bíbá yìí, èmi ń bẹ̀ ni o. I am pleading. I'm pleading on the wife. I'm pleading on the wife of the Lagos State Governor. Please, we don't have anybody o. Ah, ní èèyàn o. Wọ́n fẹ́ pa ọmọ yìí, kó wá sọ pé ọkọ ẹ̀ ló mú lọ, kọ́ lọ́kọ ẹ̀ ló pa, kọ́ ní Promise ti fún ní pressure. You guys don't know what is going on behind closed door. I called her tonight and I could not even explain the situation that I met her tonight. Why are you guys keeping quiet? Mo mọ̀ ká bí amọ̀ nìyí o. I'm still on my knees o. I'm pleading. I just came back from my 7 to 3 shift. Mi tí jẹun, mi tí ṣe kankan. Uniform ṣì wà lára mi. I'm pleading on the wife of the Lagos State Governor, Ministry for Women Affairs, Ministry for Women Affairs, I'm pleading. Please come to our rescue. Please, I am pleading. Mi ò ní bá wọn bu yín o. Mi ò ní bá wọn sọ̀rọ̀ sí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, these people, most of these people are on the street of Lagos. They are walking freely. Arifa is on the street of Lagos. Westo is on the street of Lagos. And Prime Boy, case wà ní court, òun jáde, òun sọ oríṣiríṣi, òun ṣépè, òun ṣe everything. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá pátápátá tí ẹ bá wọn lọ́wọ́ nínú àwọn tó ṣépè ní èní, àbí gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ̀ ní ọmọ Wùnmí àtọmọ ẹ̀ lára, ilẹ̀ máa gbé yín gbìbì ṣù ni. Ẹ ní kú síbi táṣọ yín wà. Wọ́n máa fi aṣọ yín ránṣẹ́ sí yín ni. Ẹ ní fi ọmọ sílé ayé lọ́kẹ́ tó lọ. You want to kill her so that you now say it was her husband that killed her. Me, I'm pleading, oh, I'm pleading. Lagos, the wife of the Lagos State Governor. I know the governor might be busy, but the wife of the Lagos State Governor, ẹ jọ̀ọ́, nínú ààyè tí ò sí, out of your busy schedule, please come to our rescue. Please come to our rescue. I'm pleading. I am pleading. Please, we have no one. Abiamọ tòótọ́, abiamọ agbọ̀jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, please, please, enough of the bullying, enough of the curse on Liam. Kí ni Liam? Okay, ọmọ àlè ni. Ẹ ṣe Ẹ jẹ́ kó jọ́mọ àlè. Ṣé torí pé ó jọ́mọ àlè, ṣé torí ẹ̀ náà lẹ ṣe fẹ́ pa á fún ìyá ẹ̀? Ṣọ́mọ àlè ò ní right láti gbélé ayé ni? Tó bá jọ́mọ àlè ni, ẹ jẹ́ kó jọ́mọ àlè. Ṣọ́mọ àlè ò ní right láti, because you guys tag him as a bastard, that you tagged him, so he doesn't have the right to live? He has the right to live, and his mother have the right to live as well. Please, tonight, I don't even, I have tried to talk to her. I did not know when she came out on live. I have talked to her. I have told her not to come out, but I don't know when she came out on live, and I can't stop her. Èmi náà bímọ, mo dẹ̀jẹ̀ lọ́mọ lórí. Kí ló dé? Enough is enough. Enough is enough. The wife of the Lagos State governor, I am pleading. Mi kò gbá inú mi láti sọ̀rọ̀ sí yín, kò gbá inú mi láti sọ pé ẹ ṣe nǹkan kan. I am pleading, and I'm pleading on the whole, I'm pleading with the good women out there. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ wà níta ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó pa mọ́ mi fún wa. Ẹ má yẹ kó pa mọ́ mi fún wa bó ṣe pa ọkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, enough is enough. This online bullying, most of the, okay, ká tiẹ̀ gbọ́ àwọn tó wà nílùú òyìnbó, ká gbọ́ àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà ní Naija, tó wà lẹ́kọ̀ọ́ ńbẹ̀, tó ń rìn freely, tó ń rìn freely, tí government ò dẹ̀ ṣe nǹkan kan sí, tí wọ́n ṣe anything against cyberbullying. Injustice for one is injustice for all. Injustice for one is injustice for all. For example, look at the former governor of Ogun State, Gbenga Daniel. His son speak up yesterday because he knows his rights, and necessary action were taken with immediate effect. Those actions that were taken was not taken just because of his son. It was taken on behalf of all the other disabled tó máa drive lọ sí location yẹn, tó máa deny wọn ní access just because they are disabled. But on our own part, we don't know anyone. We don't have anyone, but we have God. Please come to our rescue. Lagos State Governor, the wife of the Lagos State Governor, Lagos State women, women are fierce. Lagos State women are fierce. This is a woman. This is a widow. For the past month now, they've been bullying her. Cyberbullying is something you don't want to joke with. It's something you don't want to joke with. It can drain her mentally. It can drain her mentally. So what will become of her after justice? What will become of Liam after justice? Remember, the whole world is watching. Remember, other African countries are watching. We are giants of Africa. Other African countries are watching everything that is going on. We should lay a good example. Wife of the Lagos State Governor, mo bẹ̀ yín ni, orí ìkúnlẹ̀ ni mo ṣì wà o. Mo bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ tó tara yín jáde bẹ̀ yín. Mo fi ẹ̀jẹ̀ tẹ́ dà lé ọmọ lórí, mo fi bẹ̀ yín. Mo fi kúnlẹ̀ abiyamọ, mo fi bẹ̀ yín. Women are fierce. Ẹ̀yin abiyamọ gidi, mo bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ wá lórúkọ, tẹ́ jẹ́ abiyamọ gidi, nǹkan kò gbọ́dọ̀ ṣe mọ́ mi o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mọ́ mi o. Ẹ jẹ́ kí adájọ́ dájọ́ pé òun ló pa ọkọ ẹ̀. Ẹ jẹ́ kó dájọ́ pé òun ló pa ọkọ ẹ̀ kó tó pa o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Mo ti pè é lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ tán, tó jáde, tó ṣe live tán. Mo ti pè é pé kò gbé call mi o. Mo ti bẹ́ẹ̀, mo ti ṣe oríṣiríṣi, kò gbé call mi o. Tí ẹni tí bá ṣe Ọmọ́wùnmí kí ilẹ̀ tó mọ́, tí ẹni tí bá ṣe Ọmọ́wùnmí, ọrùn yìí ló wà o. Àwọn tí ò sí ní Nàìjíríà, gbogbo wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Social media, kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní social media o. Everybody kept quiet because we are nobody. Everybody kept quiet because we are nobody. Ṣebí law wà ní Nigeria? Oh, there is a law in the Nigeria constitution that kick against cyberbullying. Why was not why why didn't you guys come to our rescue? Does she have to come out and beg you guys before you come out? Tó bá jẹ́ ìlú ta wà ní, àwọn èèyàn tó bá rí ló máa report. For the fact pé àwọn èèyàn report lásán, government máa switch into action ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ń ṣiṣẹ́ o. I will never join them to condemn you.
I will never join them to condemn the